Àkókò tá a pẹran léya wa òun náà ni pé lẹ́yìn tá a bá parí sọ̀látul Eid, kọ̀tọ́kọ̀tọ̀ náà ká pẹran léya wa ṣáájú ká tó ṣe sọ̀látul Eid. Ẹnikẹ́ni tó bá parí sọ̀látul Eid tó wá lọ pa ẹran rẹ̀ lẹ́yìn ìgbà tán parí sọ̀láàtì tán parí kútúbà, eléyìí nǹkan tó ṣe dáa. Tó bá wá pẹran lẹ́yìn ìgbà tán parí sọ̀lá kó tó di pọ́n ṣe kútúbà, kò sí wàhálà ń bẹ̀. À ń fẹ́ nínú súnà wípé kẹ́ni tí wọ́n palẹ̀ ya kó fọ ara rẹ̀ pa, kó sọ pé bisimilahi wàlláhu akbar, allahumma hadha anni, ìwà Allah ẹran léya tèmi ni ó ọ̀dà kọ̀ rẹ̀. Tó bá sì jẹ́ pé ẹnìkan ló ní kó ọbọ̀ ń pa, allahumma hadha an fulan, ìwà Allah ẹran léya alágbájá ni o. Tó bá jẹ́ pé ìwọ nìkan ló fẹ́ pa, kó àwọn ìyàwó àtọmọ rẹ̀ kó wọn pẹ̀lú rẹ̀ kẹjọ gba ládàá rẹ̀. Allahumma hadha anni wa an ahli bayti, wa Allah ẹran léya mi ni o àti ti gbogbo àwọn ará ilé mi. Bó sì wà kó sọ pé zawjati wa awladi, ìyàwó mi àtàwọn ọmọ mi. Ìyàwó púpọ̀ ló ní zawjatayya, ìyàwó méjì. Azwaji as-salat, àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta. Azwaji al-arba'a, àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin. Wa awladi, àtàwọn ọmọ mi. Wa abawayya, àti bàbá àtìyá mi. Kákó bàbá àtìyá wọn ò ní tí wọ́n fi pẹran wọn sí wà láyé, àwọn náà ní ládàá ń bẹ̀ nù. Wọ́n ti kú, ó tún lè kí wọ́n bọ̀ káwọn náà tún gba ládàá nù ẹ̀. Yẹtí kó máa dẹ́ran lé apá fún bàbá àtìyá rẹ̀ tí wọ́n ti kú o. Eléyìí ń jẹ́ báwọn. Tọ́ ẹni tó bá pẹran tó pẹran ká tó ṣe Eid, ẹran lásán lọ pa o. Ẹ múra kó lè ẹtún yọwọ́ ẹ rà mí. Nítorí pé tẹ pa ẹran lásán níbẹ̀ lànà sallallahu alaihi wasallam ló sọ fún sàbẹ̀. Sàbẹ̀ wọn sọ pé mo ní àgùntàn kan, àmọ́ ní ewúrẹ́ kan. Gbàtọ́ yẹ pé àgbò ló ti pa kó tó di pa ṣe Eid. Ewúrẹ́ kan mo ní, ṣé mo lè pa ọ náà? Ànábì ni ó ní mo ní àgùntàn kan, mo ní àgùntàn kan. Àgùntàn yẹn ti pósù 6. Ànábì ló lè pa. Àgùntàn yẹn ti pósù 6. Ewúrẹ́ gbọ́dọ̀ pọ́dún kan, orúkọ gbọ́dọ̀ pọ́dún kan. Aha, o ti wá ara gbolé ara masha Allah la quwwata illa billah. Àgbò yẹn kò ga gbàngbàrà bí àgbò àwọn kan, kò ní ihò gbangba gbangba lórí. Nígbà tí abẹ́rẹ́ bá ṣe tóbi mọ́ náà ní ihò rẹ̀ rí. Ojú wa ń tì ọ́ ládùúgbò. Ṣé àwọn lọ́ọ́ fẹ́ pa fún ni? Àbọ̀ fẹ́ pa fún Allah? Kí lójú ń tì ọ́ sí? Láyé John lẹ́kọ̀ọ́, wọ́n máa pẹ̀ràn, wọ́n máa fi táàkà ni. Adúpẹ́ fún Allah pé wọn ò ṣe má bẹ́ẹ̀. Àbí wọ́n ṣe bẹ́ẹ̀? Lásán kọ́ ni wọ́n ń gbé àgbo lọ kàn. Tẹ́ ẹ bá tiẹ̀ ronú àánú àwọn ẹran yìí, ẹ ronú owó. Àgbo awó ṣubú akú, táǹjẹ gbèsè. Wọ́n ní kìí ṣe bàbá ló gbé àgbò jáde, ọmọ ló ṣe bẹ́ẹ̀, ọmọ jẹ gbèsè ni ẹ̀. Ó sì dùn yàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ òkú pamọ́ báyìí manis ajẹ́rún. Torí di eléyìí báyìí, àwọn ẹran wa a gbọ́dọ̀ pa kó tó di pa ṣe sọ̀látul Eid. Sáàdù ó de bàbá imam, ẹ nídìí láti dúró de. Kò sófin kan tó sọ pé àfi tí lè máa ń bá tó pa ẹran, kò sí. Imam Malik ló sọ pé ẹ dúró de lè máàmù. Àwa wò Malik ọ̀rá di ti kan tó bá kí wọn. Sọláàtì ni wọ́n sọ, ìmáàmù làwọn ń wí. Àbùkátà lè máàmù. Torí pé tí lè máàmù ọ̀bá rówó rẹ̀ ránkọ́, tí Allah sọ pé ká dáwó fún. Ìmáàmù rẹ̀ ẹran wọn mẹ́ran wá sí Eid. Báwọn fẹ́ dù hàn wá. Ẹran bá rí i pé kò sí ròmíì níbí, òun nìkan ló ń wà ń bí lọ́ba jákùn. Ẹ mọ̀ pé máa ṣẹlẹ̀ kó la fẹ́ máa wẹ́ran lọ. Wọ́n ní ẹ ṣe sùúrù dọ̀la àárí lọ́la náà, ẹ ṣe sùúrù dọ̀túnla àárí. Ọjọ́ léya olóńkà bí olóńkà. Torí rẹ̀ bàbá ti lówó ẹran, bàbá ti parí sọ láti lẹ́yìn lọ́pọ̀ ẹran rẹ̀ járe. Ọjọ́ ìbò ti ṣe jẹ́. Lẹ́yìn eléyìí lọ́jọ́ ọdún, à ń bùkátà ká mùsùlùmí ká mójútó àwọn ẹ̀kọ́ eléyìí tó ní í ṣe pẹ̀lú ọdún. A ṣe sùyàmù Àràfà lọ́jọ́ ọdún yìí, à ń fẹ́ ká jáde lọ sí Eid, Ká sì tètè jáde, ká má pẹ́ gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ ṣe máa ń ṣe. Ìdí wa tó bá pẹ́ ká pé bí aago 7:30 àti ṣe sọ̀látul Eid. Ìbúra máa sọ Eid dago 10, aago 11 pé kíni màláíkà là ń retí ni. Torí ẹ̀ ká tètè ṣe sọ̀látul Eid wa, pàápàá jùlọ ẹni tó ṣe Eid, ẹni tó pa ẹran léyà, ẹran léyà tó pa ò ní jẹ ò ní mu ṣáájú kó tó pa ẹran léyà rẹ̀, kí ẹsẹ̀ síyàmù náà ń pèlè yẹn. Má jẹ má mu lásán ni. Bàbá mi ní ọ̀pọ̀ ẹran, ta ló ní kó má jẹ kó má mu? Ọkọ mi ní ọ̀pọ̀ ẹran, ta ló ní kó má jẹ kó má mu? Kò burú kọ́kọ́ pa kíyàwó pa, kò burú káwọn ọmọ náà pa, kò sófin kanu ṣẹ̀ríà tó ní wọn gbọ́dọ̀ pa nítorí pé ọkọ ò ti pa níbo ń bẹ̀ ọwọ́ ní ìnákúnà ni ọ̀dàmà. Torí di eléyìí báyìí, wọn náà ń bínú ìyàwó rẹ̀, èmi ń pẹran, wọn náà ń pẹran, èmi màlúkutu pẹ́bẹ́ níbo ń bẹ̀. Ẹ̀yin náà pa tiyín jàre, ọkọ kò ní ọ̀sẹ̀ kí ni kọ́ pa tiẹ̀ jàre, ọmọ wa masha Allah la quwwata illa billah ó náà ti lówó pa tiẹ̀ jàre. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Tẹ̀lé ìjẹba wọn. Wáyé o, nígbà tí abáwa ń lọ sí Eid awẹ̀, à ń fẹ́ ká wẹ̀wẹ̀ ọdún, kò sí yàtọ̀ láàrin rẹ̀ àti wẹ̀ jánábà, àníyàn nìkan ni ọkàn yà wọn. Ẹni tó bá fẹ́ wẹ̀wẹ̀ ọlọ́sẹ̀ ó lè wẹ̀ tọlọ́sẹ̀ lẹ́yìn rẹ̀, tó bá ti wá fọwọ́ kan abẹ́ rẹ̀ àbò só nígbà tó ń wẹ̀wẹ̀ ọlọ́sẹ̀ ó tún àlùwàlá ṣe. À ń fẹ́ kẹ́yìn ọkùnrin kẹ́ ló lọ́fíńdà tẹ́ ń bá lọ sí Eid, kẹ́ wọ tìsàlẹ̀ apàtì, tó bá tiẹ̀ já sọ tuntun ó tún dáa púpọ̀. Àwọn aṣọ bóde kọ̀la eléyìí tẹ́ ẹ nílé yín ni kẹ́ ẹ wọ. Má wọ aṣọ bí ìgbà tẹ́ ń lọ kún kọ́ńkírẹ́tì o, má sì wọ aṣọ bí ìgbà tẹ́ fẹ́ lọ sọ ẹ́ńjìnì mandizel kalẹ̀ o. Wọ aṣọ rẹ tó dáa, àbí kò wọ aṣọ bí alápàtà lọ Eid pé kíni, wọ aṣọ tó dáa jọ. Tọ́ a sì máa pé bá ń ṣe lọ Eid yẹn, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar walillahil hamd. Èyí tá à ń ti ń wí bọ̀ láti bẹ̀rẹ̀ oṣù Dhul Hijjah, a máa wí lọ títí tá a fi dé Eid, a máa wí tá a bá tún dé Eid títí tá a fi bẹ̀rẹ̀ tó fi di pa fẹ́ bẹ̀rẹ̀ Salatul Eid. Báyìí o, ẹ̀yin obìnrin, ẹ̀yin ò ní fi lọ́fíńdà sára o. Ẹ fi jìlìbáàbù yín, ẹ fi bo ọ̀ṣọ́ yín mọ́lẹ̀. Ẹ fi jìlìbáàbù yín, ẹ fi bo ọ̀ṣọ́ yín mọ́lẹ̀. Gbogbo obìnrin, gbogbo obìnrin la fẹ́ kán jáde yàtọ̀ sí ti ń ṣe ìdá kọ́kọ́ ń kú. Gbogbo àwọn yòókù ọjáde tó fi dórí àwọn etí jáde rárá, àwọn ọmọge tí jáde, àwọn tí ń ṣe nǹkan oṣù, àwọn ẹni tẹ́jẹ̀ bí máa ń jáde lára wọn, gbogbo wọn jáde, àwọn oní nǹkan oṣù, àwọn tẹ́jẹ̀ jáde tí ń jáde, ẹ̀jẹ̀ bí máa ń jáde lára wọn, wọ́n ta kété síbi tá a ti fẹ́ ṣe sọ̀lẹ́, àmọ́ àwọn náà wà nítòsí lọ́nà tó sì pé àdúrà táwọn mùsùlùmí bá ń ṣe lọ́jọ́ yìí, àwọn náà nípinnu ẹ̀. Ìyàwó mi jáde, jọ jáde. Bàbá aláṣẹ jọ jáde. Káwọn náà lọ síbo, wọn lọ sí Eid. Akramakumullah, òfófó òbótó nkọlá máa ṣe ní Eid. Allahu akbar, Allahu akbar, Allahu akbar láàmà wí títí kótó di pa bẹ̀rẹ̀ sọlátul Eid. Lẹ́yìn gbàtà bá parí sọlátul Eid, tí ìmáàmù bá ń ṣe kútúbà kátẹ́tí gbọ́, àwa gangan gangan lẹni tí wọ́n bá sọ̀rọ̀. Wọ́n bá sì ń ṣàdúà lẹ́yìn rẹ̀ kásàmì. Tábà padà délé ká pẹran léya wa. Ìwọ tó pẹran léya, nǹkan kan nínú ẹran léya ń là ń fẹ́ kọ́ kọ́kọ́ jẹ. Má jẹ́ ntútù o. Ọ̀nà tá a lè fi ṣe tí ó fi jẹ́ kó ti yá fún jíjẹ, bóyá kẹ́ ẹ yán, bóyá kẹ́ ẹ sè, bóyá kẹ́ ẹ sún, èyí tó bá rọrùn. Ìwọ tó ní pẹran léyàwó nkaramba ní pé fún mi lẹ́ran kọ́kọ́ jẹ, tí wọ́n fi jàjẹ́ su. Ibi wọ́n ti jẹ oúnjẹ tiẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin ní ká ẹ pẹran yín o, ìsọkùnrin sóbìnrin, ẹ fi àyà níní kọ́rọ̀ yín. Bisimilahi Allahu akbar, Allahumma hadha anni wa an ahli bayti. Tẹ́ ẹ pa bá.
Tẹ́ẹ̀bá wa lè dá pa, ẹ lè bẹ̀yàn pa, àmọ́ o wọ́n má gbàgbé láti dárúkọ pé ẹran léyà tiyín ni kì í ṣe tàwọn. Tí wọ́n bá ń pa ẹran, ẹ gbọ́dọ̀ fún wa ní nǹkan kan nínú ẹran yìí gẹ́gẹ́ bí owó ọ̀yà. Tí wọ́n bá máa gbowó pa ẹran, ẹ sanwó rẹ̀ fún wa. Tó bá wù yín láti bùn wa nínú ẹran, ẹ bùn wa, àmọ́ ẹ má fi di iṣẹ́ tí wọ́n ṣe fún yín kọ̀tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà tó fi dórí awọ rẹ̀, pátákó ẹsẹ̀ rẹ̀, ẹ gbọ́dọ̀ mú yàn ló kọ́ yí pé mo fi sanwó ọ̀yà. Wọ́n á sọ pé tí bàbá ìmáàmù àdúgbò yín tó bá kó ńlọ́ba yín du ẹran léyà, gbogbo ẹran kọ̀ọ̀kan ńlọ́lọ́run rẹ̀ níbo ń bẹ̀. Sẹ́mi kí wọ́n máa sáré kẹ́ran tó ń du ọ̀pọ̀ ni. Ọba wọn du 30, ọrùn ẹran mélòó? 30. Ọ̀gá ti níjọ́ àgbẹ̀ ń tọ́ pàgbò lọ. Ẹ̀yin lè má mú ẹ má bínú o. Wọ́n ní wọ́n fẹ́ bà bísínẹ́sì wa jẹ́. Tani ká ẹ má fi ṣe bísínẹ́sì? Eléyìí ń bẹ́ẹ̀ nu mọ̀ràn ọ́ lọ́wọ́ ńgbà tó lè dá sí. Lẹ́yìn náà mo lè dẹ́ran pa àbúrọ̀dóde lè má mú bísíǹlá Allahu akbar lọ́ọ̀ má ṣe ni. Tó ní bọ́ sí sọ láti. Wáyé ẹran lé ya yín, ẹ̀jẹ̀ ń bẹ̀, ẹ̀bùn yẹn jẹ́ ń bẹ̀, ẹ fi ṣe sàrà ń bẹ̀, ó di mélòó? Mẹ́ta. Kò túmọ̀ sí ká ẹ daṣọ gbọgba mẹ́ta o. Apá kan náà aṣáájú wa rere wọ́n ní ká daṣọ gbọgba mẹ́ta. Ṣùgbọ́n ìtọ́dọ́gba ni pé bówù ọ́ daṣọ gbọgba, bówù ọ́ má da sí. Ẹ lè jẹ díẹ̀ ńbẹ kó fi gbogbo yòókù tọrọ kó fi ṣe sàrà. Ẹ lè fi díẹ̀ ṣe sàrà kó fi tọrọ kó jẹ tó pọ̀ ńbẹ láti má jàjẹ àjẹyàgbẹ́. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith wọ́n sọ fáwọn sàhábà pé ẹran léyà kò gbọ́dọ̀ ṣẹ́kù lọ́dọ̀ ẹnìkan nu yín lẹ́yìn ijọ́ mẹ́ta. Ìgbà tọ́dún mi wá dé, sàhábà wá bí anabi pé ṣé bíi tèsí náà lọ́dún yìí? Anabi ní rárá o, ẹ jẹ́ ń bẹ̀, ẹ kó pamọ́ dìgbà tó bá wù yín. Ńṣe ni mo sọ fún yín tẹ́lẹ̀ wípé kó má tayọ ọjọ́ mẹ́ta lọ́dọ̀ yín nítorí pé ìyàn mú ọ̀dádá, mo wá fẹ́ kẹ́ tàtàrà rẹ̀ fi ẹran yín fún ẹlòmíì tí ò ní tí ó jẹ. Sẹ́yìn mọ̀ pé kò sí bí wọ́n ṣe lè kúndùn ẹran tó. Ìwọ kan, ìyàwó àtọmọ mẹ́ta, wọ́n di mélòó? Márùn. Ó sì ní iye ẹran tó máa lè jẹ lẹ́gbẹ̀ẹ́ àgbàlagbà. Ẹ wá dojú pàgbò kan. Ẹ bí wọ́n ti ẹ sọ fún yín pé ẹ̀bùn yẹn, wọ́n sì ní ọ̀gbọ́dọ̀ kọjá ọjọ́ mẹ́ta. Ẹ jàjẹ yàgbẹ́ abẹ́ ní jẹ́. Ẹ tètè fẹ́ lómi. Ànábì ti fi pòwe fún wọn pé ẹkùn ìfẹ́ lómi kò gbọ́dọ̀ ọjọ́ mẹ́ta lọ. Ọjọ́ bá wọn. Púpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yà wa táwọn ti fi lélẹ̀ láti gba ìdálẹ̀ lọ ìlú òyìnbó, Amẹ́ríkà, Australia, Canada. Àwọn náà ń bẹ nínú àwọn tí wọ́n máa ń gbarú ìyànjú yìí tó ṣe pé kò síbi tí wọ́n ti lè pẹran lọ. Ọdún léyà yóò kàn jọ bí ìgbà tọ́jọ́ lásán ni yóò máa bọ́rìn. Kò ní sínú pé wọ́n rí ibi pẹran. Torí àwọn kan wọ́n ní animal rights activists ńlá wọn, àwọn ń jà fẹ́tọ̀ ẹranko ni. Àwọn ò sì ní jẹran sá. Tọ́yẹ kí wọ́n jẹ wàrà. Tẹ́ran ara ẹranko náà kan wàrà ti wá. Tọ́ àwọn ní ọ̀nà táwọn fẹ́ kẹ́ ẹ máa pa ẹ̀yin mùsùlùmí ò ní pa gbàbẹ̀. Á sì lè pẹ́ran gbọ̀nà ká. Wọ́n gbóòlù kan wá, wọ́n wá làmẹ́ran lórí pọ́n. Wọ́n lò ní ojú tètè kú tí ò ní jẹ̀rora. Kò sọ́nà tó fi lè tètè kú tí ò ní jẹ̀rora fọ̀nà Islam. Wọ́n wá jẹ́ káwọn èèyàn pẹran lọ́nà Islam. Ìgbà táwọn halal food tẹ́kọ̀ àwọn mùsùlùmí, àwọn Lárúbáwá, wọ́n dá àwọn kọ́mpìnì ẹlẹ̀, wọ́n fà á pẹ̀lú àwọn ìjọba ìlú òyìnbó wọn yún, wọ́n fi gbà fún wọn. Làwọn èèyàn fi máa rẹ́ran tó dáa jẹ. Àmọ́ tó máa ti pa kéégbè tán, òyìnbó gan lọ́fẹ́ jẹ, àbùrọ̀ máa jẹ ẹran ẹlẹ́jẹ̀, ẹran tó pa pẹ̀lẹ́jẹ̀, torí pé máa ti fọ́ orí rẹ̀, wọ́n tún wá fi lẹ̀ kẹ́jẹ̀ kóró pọ̀ mẹ́ran kí kílò rẹ̀ ó lè bá a pọ̀. Akramakumullah, àwọn ọmọ ìyá wa tó wà ní Yúróòpù yẹn, àwọn òríbi tí wọ́n ti pẹran, ó lè fowó rẹ̀ ránṣẹ́ sẹ́yìn lé. Ẹ dákun, ẹ bẹ̀rù Allah. Sẹ́mi pé bẹ́ẹ̀ náà wọ́n máa ń ṣe zakatul fitr, yóò fowó rẹ̀ ránṣẹ́ sí ilé, ẹ bẹ̀rù Allah. Bẹ́ẹ̀ náà ní tọ́ka ni wọ́n bá bímọ tó fẹ́ pẹran àkíkà, yóò fowó ránṣẹ́ lé, ẹ bẹ̀rù Allah.
Ìwọ tán kówó ránṣẹ́ sí, má sọ pé ẹrú Allah ni ọ́, a sì fẹ́ pẹ̀ràn léyà fún Allah, tó bá jẹ́ kí ló burú ń bẹ̀, ó buyọ̀. Má dàn wò, ẹ bẹ̀rù Allah. Wáyé o, tó burúkú ẹ fẹ́ràn léyà ń ṣe súyà, tó bá wọ ọ́fíìsì, kò sí ní tó burú ń bẹ̀ láti má jẹ ẹran tútù, torí pé súyà yẹn ẹran tútù ni. Mẹ́díkàlì wọ́n sì ní kéèyàn máa jẹ́ pọ̀, ó lè fa kánsà. Torí ẹ̀ kò burúkú ó ṣe ná bẹ́ẹ̀ pé bíbọ̀ tí wàá jiná kẹ́ sakọ́ gbẹ díẹ̀ kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ṣe ń súyà, kọ́ ọ má bàa ṣe rẹ léṣe, kọ́ ọ má jẹ ẹran dáràn. Akramakumullah. Wáyé o, kò burú tẹ́ bá lọ Eid gbọ̀nà yìí kẹ́ gbọ̀nà míì padà. Sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam ni. Onínú dúdú yóòdì yóòdì ẹjọ́ wá sópin jọ ọdún. Ọ̀pàdé pẹ̀lú ọ̀tá rẹ̀ tó ń yàn lódì, ẹni tó nínú wọn ṣe asalaamu alaykum, asalaamu alaykum. Ọkọ̀rọ̀ akọ̀dẹ̀tì ní sọ́dà bẹ́ẹ̀, kọ̀dà bẹ́ẹ̀. Wa alaykum salam wa rahmatulahi wa barakatu. Ó tó dá mẹ́ta tẹ́ ń ríra tẹ́ ń kíra o. Ó tó dá mẹ́ta. Allahu akbar. Àwọn ọmọ ńkọ́, masha Allah. Ọ̀parí àbí ọ̀parí? Ọ̀tẹ̀ tán, jọ tán. Njẹ́ ọdún má bẹ orí tẹ́ wò bí ìlànà àwọn bídíà kan. Njẹ́ ọdún wọn lọ orí tẹ́. Subhanallah. Ọjọ́ tí èso ọjọ́ ọdún bẹ́lẹ̀ lórí tẹ́ o. Ìjọ ọdún ọjọ́ ọdùnnú ẹ wá lẹ fẹ́ rántí ikú. Ẹ dákun, ẹ máa rántí ikú gbogbo gbà. Ẹ fi sọjọ́ ọdún lẹ jẹ́ kí kọjá ayyamu aklin wa shurbin wa dhikrillah, ọjọ́ jíjẹ mímu àti rántí Allah. Akramakumullah. Wọn lọ dá kama kíra wa kú ọdún. Taqabbalallahu minna wa minkum salihal a'mal. Bákan náà ọ̀dà kama péjọ jẹun, torí pé àlùbáríkà máa ń bẹ́ńbẹ́. Oúnjẹ èèyàn méjì yóò tó èèyàn mẹ́ta, èèyàn mẹ́ta ó tó èèyàn mẹ́rin. Ẹ má jẹ́ ajẹ́ ọ̀dá nìkan jẹ́. Ẹ pè àwọn èèyàn, ẹ wá jẹun. Ẹ lè sí oúnjẹ kí ẹni oúnjẹ ọ̀sán o lónìí ọjọ́ ọdún o, ọ̀dọ̀ wa lẹ́tì wá jẹ ní mọ́ṣáláṣí báyìí. Ọ̀dà ìbẹ́nu kan tí máa ń pè fún fẹ̀. Ẹni tó bá fẹ́ lọ sọdún nílùú wọn tó fèkó sílẹ̀, kò sí nǹkan tó burú wípé ká ẹ fèkó sílẹ̀ ká ẹ lọ sílùú yín ká ẹ lọ sọdún. Àmọ́ ká ẹ má fèkó sílẹ̀ pátápátá yányá. Àwọn kan náà kàn sọdún lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ náà kọ́ máa rọ́ kẹ̀kẹ́ fáwọn mùsùlùmí pé wọ́n ń sọdún. Wọ́n máa yẹ pé gbogbo wa lọ àfìlú lẹ̀fẹ́ tí èsè mùsùlùmí wọn láwọn dà. Ẹsẹ̀ kí gbogbo wa sá lọlé, ilé òsè gbé, ọdún nìkan la máa lọlé. Sọdá abẹ́ sèèyàn dáadáa ni ọ́ ẹ lọlé àfi lọ́jọ́ ọdún. Akaramakun kò sí kan máa lọ lóyún o, máa lọ lóyún gbogbo gbà, gbogbo gbà tó yé ha.